Ṣé bọ̀bọ́ yẹn kò bá yín sì sọ anything?
No. Tí ẹ bá ṣẹ̀ tún darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC News Yorùbá òun náà ni ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. A sì ti ráyè wọlé síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, agbègbè Banana Island nílùú Ìkòyí òun náà ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí ilé alájà méje, ibi tí ó ti dà wó. Tí ẹ bá ń wojú fọ́nrán yìí, nǹkan tó kù nínú ilé alájà méje tó dà wó, ilé tó kù, ohun tó kù òun náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wasiu.
Gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé fún yín, ìkan nínú ilé mẹ́rin òun ló dà wó. Ẹ jẹ́ ká súnmọ́ yìí, ká jẹ́ kí kẹ́ lè fojú gan ní. Kí ẹ lè fojú gan ní ẹ̀. Ilé mẹ́rin ni, ṣùgbọ́n ìkan ló ti wó. Ìkíní nìyẹn, ìkejì sì ní ìkẹta òun náà ni àlàfo ẹ̀ wà tí ó sì dà wó. Ìkẹrin òun náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká súnmọ́ wọn, ká gbọ́ ohun tí àwọn òṣìṣẹ́ LASEMA tó wà níkàlẹ̀, ohun tí wọ́n fẹ́ sọ lórí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀.
Wait, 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 wait. Wait now. Hey God.
Tí ẹ bá ṣẹ̀ ń wò wá, ohun tó kù nínú ilé alájà méje tó dà wó ní agbègbè Banana Island n'Íkòyí, òun náà ni ẹ̀ ń wò lọ́wọ́, òun náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn òṣìṣẹ́ LASEMA àti NEMA ti wà níkàlẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ láti rí pé gbogbo ohun tó kù nínú ilé náà wọ́n kó kúrò. Bí a ṣe gbọ́, a ti gbọ́ pé àwọn èèyàn ṣèṣe, àti gbọ́ pé ẹnìkankan kú, ṣùgbọ́n òun náà la fẹ́ gbọ́ láti ẹnu àwọn òṣìṣẹ́ NEMA.
What is your official statement as to what has happened here, the death toll and the work plan and what is going on at the moment?
So far, as you can see, we're here on ground. With me here is the PS LASEMA, Lagos State Emergency Management Agency. We've been here since yesterday.
Wọ́n ní àwọn tí wọ́n bí láti àná. Wọ́n ní àwọn gbọ́ ìpè níbi ìrọ̀lẹ́ àná tí ó ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ gangan gan. Olùdámọ̀ràn àgbà ìpínlẹ̀ Èkó ni ó ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
They had treated about seven to eight minor injuries.
Wọ́n ní àwọn èèyàn méje sí mẹ́jọ ló ṣèṣe.
That we felt needed to go to the hospital have been taken to the hospital last night, and many of them have minor injuries.
Ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ orí ìkànnì BBC News Yorùbá, òun náà ni ẹ wà ibi tí ilé alájà méje ti dà wó níbi ìrọ̀lẹ́ àná. Látẹnu olùdámọ̀ràn àgbà fún ìpínlẹ̀ Èkó, fún gómìnà ìpínlẹ̀ Èkó, wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí kò tí ì sí ẹni tó ti kú, ṣùgbọ́n àwọn èèyàn méje sí mẹ́jọ wọ́n ṣèṣe.
Since we got here, the CSO of this facility is here as well.
Bí a ṣe ṣàlàyé fún yín, mẹ́ta mẹ́rin nínú ilé mẹ́rin ló wà níkàlẹ̀ níbí. Ìkan ni ẹ̀ ń wò lọ́kàn yìí, ìkejì lélẹ̀, ìkẹta ló dà wó. Ohun tó kù nínú kẹta yẹn, òun náà ni ẹ̀ ń rí lójú fọ́nrán yìí. Méje.
However, they are not confirming if that person was on site or not.
Are yet to confirm that. They have been trying to reach the number, and the number has been engaged according to them. So that is what we are working with for now until we see anything otherwise.
What is the name of the contractor, the developer, and everyone involved in this particular project? And are they linked to the other buildings, adjoining buildings?
Yes, it's a site of four units, four complexes, as you can see. It's all interlinked. One has been affected. All right. The other three are still standing. The Lagos State government, what we are looking to do is to do an integrity test on it. So far, investigation is ongoing, and at the end of our investigation, the next steps will be decided.
Names, contractor, developer.
Well, the name of the contractor, I believe, is Joe Faraday. That's the name of the contractor.
Any other person, please quickly shoot.
So because of the crash been ascertained already, the cause of the collapse, has it been ascertained?
Officially, from Lagos State government's perspective, no, it hasn't been ascertained. We are still carrying out our investigation.
There have been rumors that this site was not appropriate, like it wasn't accredited. Is that true?
Well, that's why it's called a rumor. Our investigation is ongoing, and at the end of the investigation, we will definitely issue an official statement as to our position.
So that means you don't know yet whether or not it was accredited.
Investigation is still ongoing.
Please, can you tell us categorically how many persons were rushed to the hospital?
Initially, when we got on site, we were, LASAMBUS, which is Lagos State Ambulance Service, reported that seven people were treated. Nobody was rushed. They were advised to go to the hospital, and we took them to the hospital.
Níbi tí ẹ ti ń wò wá tí ẹ sì ti ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́ báyìí, orí ìkànnì BBC News Yorùbá òun náà ni ẹ wà. Gbogbo agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ni ẹ ń wò lójú fọ́nrán yìí. A fẹ́ súnmọ́ yìí kí ẹ lè rí bí gbogbo ilé náà ṣe rí gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé fún yín. Wọ́n ní ilé mẹ́rin ni, ṣùgbọ́n ìkan nínú mẹ́rin ló ti dà wó. Òun náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ìkànnì BBC News Yorùbá. Alákọ̀ọ́kọ́ ní, ìkejì lélẹ̀, àlàfo tí ẹ̀ ń rí òun náà ni ìkẹta, tí eléyìí sì jẹ́ ìkẹrin. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, wọ́n léèyàn méje ni wọ́n ṣèṣe látàrí ilé tó wó, ṣùgbọ́n wọ́n ní ní àsìkò yìí wọn ò tí ìkan kò sẹ́ni tó ti kú láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ó ní ẹnìkan tí wọ́n ní wọn ò mọ̀ bóyá ó wà ní ìkàlẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. So torí náà wọn ò lè sọ bóyá ẹni náà, torí wọn ò tí ì rí, wọ́n sì ti ń pe aago ẹni náà, ṣùgbọ́n wọn ò tí ì gbọ́ nǹkan kan. So wọn ò lè sọ bóyá ó wà nínú ẹ̀ àbí kò sínú ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní àwọn ò lè sọ ní pàtó nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní wọn ò lè sọ pàtó nǹkan kan nǹkan tó ṣẹlẹ̀ tí ilé náà fi dà wó. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo awuyewuye tí à ń gbọ́, wọ́n làwọn máa kàn sí gbogbo àwọn oníròyìn tí àwọn bá ti parí ìwádìí wọn. Wọ́n ní iléeṣẹ́ Joe Faraday ló ń kọ́lé náà tí wọ́n sì ti gbọ́ bóyá pẹ̀lú ẹ̀ náà. Wọ́n bi wọ́n pé, àwọn oníròyìn bi wọ́n pé ṣé lóòótọ́ ni pé wọ́n fún àwọn tó ń kọ́lé ní approval láti kọ́ ilé náà, ṣùgbọ́n wọ́n ní àwọn ṣì ń ṣe ìwádìí wọn lọ́wọ́, pé tí wọ́n bá parí ìwádìí, wọ́n á bá àwọn oníròyìn sọ̀rọ̀. A gbìyànjú láti bá àwọn LASEMA sọ̀rọ̀ láti gbọ́ ohun tí wọ́n lè bá wa sọ. Orí ìkànnì BBC News Yorùbá òun náà ni ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ready? Jake, let me stand there. Let me stand there. Somebody should pass it.
Ẹ tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC News Yorùbá Òun náà ni ẹ wà lọ́wọ́ lọ́wọ́ báyìí.
We are using hammer with clear we started moving from one area to another. And doing this investigation, we are able to rescue seven people alive. Those people that were rescued were
Ẹ tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ BBC News Yorùbá, orí kan ní BBC News Yorùbá, òun náà ni ẹ wà. Agbègbè Banana Island nílùú Ìkòyí, òun náà ni ẹ wà, ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí a ń gbé wá sí ojú ìran yín àti etí gbọ̀nyìn ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ níbi ìrọ̀lẹ́ àná tí ilé alájà méje tó sì dàwó. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, àwọn méje nìkan ló wà níkàlẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n ní wọ́n kàn ṣèṣe díẹ̀ ni, kò sí ìkankan nínú wọn tí ó kù.
We are going to carry out holistic,
Have you seen the contractor?
Have you seen the contractor? Now, when you are talking about the contractor, the physical planning, they're going to tell you the clear status of the contractor. Our duty here is to carry out rescue
A gbìyànjú láti bá ọ̀gá àgbà LASEMA sọ̀rọ̀ láti gbọ́ ohun tí wọ́n lè bá wa sọ lórí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀ níbi aago níbi ìrọ̀lẹ́ àná. A lè sọ pàtó ìgbà tí ilé náà dà wó. Gẹ́gẹ́ bí a ṣe sọ, ilé mẹ́rin ni, méjì òun ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, ìkẹta ló dà wó, ìkẹrin sì nìyẹn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní Joe Faraday ló ń kọ́ ilé náà. A sì ń dúró láti gbọ́ ohun tó ṣẹlẹ̀ gangan tí ilé náà fi dà wó. Oríṣiríṣi nǹkan tí láti gbọ́, ṣùgbọ́n a dúró láti gbọ́ láti ẹnu àwọn tó wà, àwọn tó lè fún wa ní pàtó nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan ká tó gbé wá sí ojú ìran yín àti etí ìgbọ́ yín.
And that is one of the reasons that I pull everybody in to come and see.
Sir, what is
We have been working, we have been working.
In a scene like this,
We have been working. Listen to me. We are cooperative. We have been working since yesterday to increase strength. I'm not so happy when people not see dead body and they are saying that, oh, 22 fatalities, 30,000.
Sorry, In a scene like this, is it good for security to bar journalists, to access information of the
Now, let me tell you something. In a scene like this, the government has taken charge. And in each every organization, there is always an arrowhead. We are on the ground. When your guys communicated with us, we told them, calm down, we will call you. Ask all of you. Ask all. You don't have business with security people.
But they were
already inside.
They did not bar you outside. Please, coach. You did not go to the normal protocol.
What's the normal protocol?
The normal protocol is that you get in touch with the chief executive officer of LASEMA, which some of you did get in touch. Ask Damilare. And when he got in touch with me, I said, calm down.
Chief, sir, you've not been picking, sir.
No.
You stopped picking since yesterday.
Let me tell you, I'm not been picking. A building, 7-story building collapse. We have the security of the
A gbìyànjú láti bá
Excuse me, it is when now that we are on top of the situation. That's why my adrenaline can calm down. You want anybody to give you false statement. So I'm appealing, I'm appealing, I'm appealing, I'm appealing, I'm appealing to you people that in any form of emergency in Lagos State, LASEMA is in charge. And we have the public affairs unit, and we have the chief executive officer of LASEMA, and we have our and we have the honorable commissioner of information that you can link up.
Sir, what is the
One more question, sir. There are several building collapses in Lagos. From the LASEMA point of view, any advice to contractors?
You see, the point is this.
Or why are these buildings collapsing?
The point is this. We should appreciate the topography of Lagos State.
And what we are
Ẹ kí a tó máa lọ, a gbìyànjú láti bá olùdámọ̀ràn àgbà fún ìpínlẹ̀ Èkó. Ẹ ṣe sá, ẹ jọ̀ọ́, ṣe lè ṣàlàyé fún wa nǹkan tó ṣẹlẹ̀ pàtó àti ibi tí iṣẹ́ ti dé dúró báyìí lọ́wọ́lọ́wọ́?
Mo dúpẹ́. Well, ìrọ̀lẹ́ àná ni wọ́n pè wá ní aago lórí emergency number wa 112 pé
Ilé alájà méje.
Ilé alájà mi kan ó wá sílẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ la sáré débí. Bá a dẹ̀ ṣe débí pẹ̀lú gbogbo àwọn officials wa láti Lagos State, LASAMBUS, LASEMA, èmi fúnra mi gan mo wà lára àwọn tó kọ́kọ́ débí. Tó tọ́ ni a rí pé ilé yẹn ó ti wó sílẹ̀. Ìgbà tá a dẹ̀ débí, a bá àwọn officials wa tó wà láti Lagos State Ambulance Service. Wọ́n dẹ̀ sọ fún wa pé àwọn mélòó bíi méje kan táwọn rí níbí báyìí tó ń sá nígbà tí kinní yẹn fẹ́ bọ́ sí ilẹ̀, àwọn ti sáré tú ara wọn ṣe pọ̀, kò sí nǹkan kan tí ó dàbí pé ẹnìkan kú nígbà táwọn débi. Àwọn méje yẹn, bíi méje tí wọ́n rí lórí bíbá yìí, wọ́n treat wọn and then wọ́n dẹ̀ sọ fún wọn pé kó lọ sí hospital, kó lọ túra wọn ṣe, kó lọ túra wọn yẹ, kó lọ yẹra wọn wò. Ìgbà táwa dẹ̀ débi, àti rí òkú kankan, but a mọ̀ pé káàkiri ìlú làwọn èèyàn sọ gbogbo nǹkan tó ń sọ. Nítorí ẹ̀ la fi ti gbà yín irú ẹ̀yin báyìí láàyè ká wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. So nǹkan tó ti ṣẹlẹ̀ nìyẹn títí tá fi débi.
Ẹ kí lẹ lè sọ ní pàtó ohun tó ṣẹlẹ̀ tí ilé náà fi dà wó?
A ti mọ ìdí nǹkan tó ṣẹlẹ̀ tí ó fi wá sílẹ̀. A yìí ń ṣe investigation wa, à ń tú ọ̀rọ̀, à ń wo gbogbo nǹkan tí ó lè fà kó wá sílẹ̀, but ní àsìkò yìí àti mọ̀, a lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ tí ó fi wọ́ tó fi wólẹ̀. But àwọn engineer wa wà níbí, à ń ṣe physical testing, à ń ṣe investigation, à ń bá àwọn construction workers sọ̀rọ̀ so that tá a bá ṣe tán, a máa mọ ìdí tí kíní yẹn fi ṣẹlẹ̀.
Ẹ níparí, ìkan nínú ilé mẹ́rin ló ti dà wó. Kí ló máa ṣẹlẹ̀ sí ilé mẹ́ta tó dúró lọ́wọ́lọ́wọ́ báyìí?
Well, ní àsìkò tá a wà yìí, mo lè sọ pé nǹkan báyìí àbí nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, but of course, as bí ìjọba ṣe rí, a máa ṣe investigation wa. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ sí, à ń ṣe testing lórí àwọn building yòókù ká tẹ̀ ní report yẹn lọ́wọ́. Then tá a bá ṣe gbogbo ẹ̀ tán, a máa gbé gbogbo ìròyìn yẹn lọ bá gómìnà wa, Babájídé Olúṣọlá Sanwó-Olú, àtọ́ máa sọ bá ṣe máa ṣe nǹkan tá a máa ṣe fún àwọn building mẹ́ta tó kù.
Ẹ ṣeun, ẹ ṣeun. Òun náà lẹ ti gbọ́ láti ẹnu olùdámọ̀ràn àgbà fún gómìnà ìpínlẹ̀ Èkó. Bó bá ṣe ń lọ náà ni a máa gbé wá sí ojú ìran yín àti etí gbọ́ yín. Orí ìkànnì BBC News Yorùbá náà ni ẹ ṣe wà. Ọlọ́run á máa ṣọ́ wa, á sì gbà wá lọ́wọ́ láabi. Ẹ ṣé.